Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi bùn mímọ́ rírì rẹ̀. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé o. Ayérayé àmọ̀pẹ́ wa. Èmi bùn mímọ́ rírì rẹ̀. Ayérayé ẹ ṣé. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ẹ pariwo ogun ayé ìbá borí mi. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Ah, torí pé ṣe àánú yìí dúró. Bí mo bá ń yíra nílẹ̀, bí mo bá ń yíra nílẹ̀, bí mo bá ń yíra nílẹ̀, kò tó fún ìrẹ̀ o bàbá. Olúwa tóbi ní Síónì, ó ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Olúwa jọba, jẹ́ kí ayé kí ó yọ̀. Olúwa tóbi, ó mì gbogbo ayé. Iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ta ni wọ́n òkè níwájú Serubábélì? Bàbá mi tó fọhùn látinú iná, ohùn rẹ̀ dàbí rúrú ọkọ̀ omi. Bí mo bá ń yíra nílẹ̀, bí mo bá ń yíra nílẹ̀, olùdáyé tí ó wo tẹ̀sẹ̀ mi. Bí mo bá yíra nílẹ̀, ó ṣe kò tó fún ìrẹ̀ o bàbá. Oh, some have food but cannot eat. Some can eat but have no food. Shout, we have food and we can eat. Glory be to God. Glory be to thee, O Lord. Yahweh, your name is Yahweh. Madagabosha, you are the miracle working God. Your name is Yahweh. You are great, yes, you are. Holy Lord. You walk upon the sea. You raise the dead. Come on, shout. You reign in majesty, mighty God. Everything, everything about you is great. I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord.
Father, we give you praise. Glory be to your holy name, Jesus. I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord.
Shout, I will never, never, never.
I will never be ungrateful to you, Lord.
Oore tó ṣe ó jọ wá lójú o.
I will never be ungrateful to you, Lord.
Bàbá mi tó mú mi láti inú erùpẹ̀ jókòó tọmọ aládé.
I will never be ungrateful to you, Lord.
Ẹrù jẹjẹjẹjẹjẹjẹ.
Ṣe níbi tá a dúró dé. I will never be ungrateful to Ìwọ ló ṣe níbi tá a ti bẹ̀rẹ̀.
You, Lord. I will never be ungrateful to you, Lord.
Ó tún ṣe débi tó mú wa lọ.
I will never be ungrateful to you, Lord.
Ọba tí kò jẹ́ kẹ́rù kó bà wá ní Nàìjíríà.
I will never be ungrateful to you, Lord.
Ó rìn lórí kòrónà, ẹnu ya gbogbo ènìyàn.
I will never be ungrateful to you, Lord.
Ìrànlọ́wọ́ aláìní àgbẹ̀ ọ̀gá.
I will never be ungrateful to you, Lord.
Never. Ẹni tí Ọlọ́run bá ṣe tiẹ̀ pé wàá pariwo hallelujah níbi tó wà yẹn. Are you ready now? Hallelujah! Hey, ọpẹ́ ni ó yọrí sí owó tàtàrò pé yóò gbomi lójú wa. Ọpẹ́ ni ó yọrí sí. Ọpẹ́ ọpẹ́ o.
Ọpẹ́ ni ó yọrí sí.
Ọpẹ́ ọpẹ́ o.
Ọpẹ́ ni ó yọrí sí. Ohun tó tààrọ̀.
Hey.
Yóò gbomi lójú mi. Ọpẹ́ ni ó yọrí sí.
Jésù olùtọ́jú ènìyàn. Wàá jó síwájú, wàá tún jó sẹ́yìn. Ẹ̀hẹ́n. Sára rẹ̀ máa rẹ̀. Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ nà rẹ̀ bàbá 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 o.
Bàbá olùtọ́jú ènìyàn.
Ó ṣé ó ṣé.
Sára rẹ̀ náà rẹ̀.
Bàbá mi.
Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀.
Bóyá ijó ni májẹ̀mú mi, ẹ ṣáà jẹ́ ń jó. Ijó ni májẹ̀mú mi o.
Ẹ ṣáà jẹ́ ìjó.
Ijó ni májẹ̀mú mi.
Ẹ ṣáà jẹ́ ìjó.
Ijó ni májẹ̀mú mi.
Ẹ ṣáà jẹ́
What shall we do today?
Today, I will lift up my voice in prayer.
What shall we do today? Oh,
Today, I will lift up my voice in prayer.
oh, for I know.
For I know you always there for me.
Yes, I know, Lord. Almighty God, oh.
Almighty God, you are my only hope.
One time, one time, one time, one time.
No matter what it is, when success come my way, I will praise
Ó yá, fakọ sí níbi tó wà yẹn, wàá wá ṣakọ. Are you ready now? Ẹni tó bá mú dání tí ò bá ti rẹ́rìn sí ẹjọ́ ọwọ́ ẹ̀ sílẹ̀, wàá pàdé ẹlòmíì. Are you ready? Yeah. Àmọ́ pẹ́ wá àmúyìn wá o. Àmọ́ pẹ́ wá àmúyìn wá o. Bàbá o. Àmọ́ pẹ́ wá àmúyìn wá f'Olúwa.
Sókè. Break it down. Anything tó bá ń ṣe fi sílẹ̀, wàá gbé ọwọ́ yẹn sókè. Are you ready? Pariwo, hallelujah ó ṣe.
Hallelujah, ó ṣé.
Hey, hallelujah ó ṣe.
Hallelujah, ó ṣé.
Hallelujah ó ṣe.
Hallelujah, ó ṣé.
Hallelujah mo dúpẹ́.
Hallelujah, ó ṣé.
Hallelujah mo yìn ọ́ o.
Hallelujah, ó ṣé.
Yeah, kí ló ṣẹlẹ̀? Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀.
Àwọn kò máa rí wọn mọ́ o.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?
Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀, ẹ̀mí kò máa rí wọn mọ́ o.
Hey, bàbá fàyè mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà.
Bàbá fàyè mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà o.
Ó yá pariwo, wá sọ pé gbọpẹ́ wa báyìí wá, gbọpẹ́ wa báyìí wá, gbọpẹ́ wa báyìí wá. Yé! Báyìí wá, báyìí wá, gbọpẹ́ wa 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 báyìí wá, gbọpẹ́ wa. Yeah, what shall we do today?
Today, oh, I will lift up my voice in praise.
What shall we do today? Oh,
Today, oh, I will lift up my voice in praise.
for I know
For I know you are always there for me.
Almighty God, oh, Almighty God.
Almighty God, Holy Lord.
No, no, no.
No matter what it says, let success come my way. I will praise your name.
Shout, who is greater than Jehovah, Lord divine? Oh, greater than Jehovah, Lord.
There is no one
Yeah. Say. Who is greater than Jehovah, Lord divine? Oh.
There is no one greater than Jehovah, Lord.
Shout, excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah. There is
No one greater than Jehovah, Lord divine.
Baba. Yes. Ní wákàtí yìí, gbèsè ọwọ́ rẹ̀ ga. Hey, hey, o. Kí gbogbo ayé lè mọ̀. Ẹ̀yin lẹ rán mi níṣẹ́. Èmi àti èèyàn méje tá a jọ lọ sínú ògo tuntun. Ẹni tó ń bá sọ̀rọ̀ wá ju owó ẹ̀ sílẹ̀ wá sáré pàdé ẹnìkan. Àti ìsín níbi tí wọ́n ti máa sọ wípé mú èèyàn méjì, break it down. Àti ìsín níbi tí wọ́n sọ wípé mú èèyàn méjì. Wẹ́ni tó bá ṣàrí wípé ó wà lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀ yẹn, wàá dì lọ́wọ́ mú, wàá pariwo. Are you ready? Ògo Olúwa yóò yọ lára, ògo Olúwa yóò yọ lára mi. Lẹ́yìn tá a bá ti kúrò níbí, wàá bẹ̀rẹ̀ sí ní máa DM wa, wàá máa inbox wa fún àwọn testimony àwọn ọ̀nà ńlá tọ́lọ́run ń gbé ẹ lọ. Are you ready? Yeah. Ògo Olúwa yóò yọ lára.
Ògo Olúwa yóò yọ lára mi.
Ha. Ògo Olúwa yóò yọ lára.
Ògo Olúwa yóò yọ lára mi.
Yeah. Fò sókè ayé ti rí o.
Ayé ti rí o.
Ògo ńlá, ògo ńlá, ògo tuntun, brand new ògo. Ayé ti pariwo. Ayé ti rí o. Ayé ti rí o. Yeah. Ògo Olúwa yóò yọ lára. Ògo Olúwa Wàá sáré mú ẹnìkan.
yóò yọ lára mi.
Wàá pariwo. Ó ṣé mo rá àánú gbà. Mo dúpẹ́ o, mo rá àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rá. Pariwo ó ṣé.
Kòrónà wọlé ẹ.
Jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Àbí kò jẹ́wọ́?
Ti jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Ẹ ti jẹ́wọ́ jẹ́wọ́.
Jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Ó ti jẹ́wọ́ jẹ́wọ́.
Jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Ẹ ti jẹ́wọ́ jẹ́wọ́.
Jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Hey, jẹ́wọ́ jẹ́wọ́.
Jẹ́wọ́ wípé yìí lọ́lọ́run mi.
Hey, pariwo àjọ máa jùmọ̀ ṣe rere, àjọ máa jùmọ̀ ṣe rere, àjọ máa jùmọ̀ ṣe rere, àjọ máa jùmọ̀ ṣe rere. Yeah. Àjọ máa jùmọ̀ ṣọpẹ́ o, àjọ máa jùmọ̀ ṣe rere.
Àjọ máa jùmọ̀ ṣe rere, àjọ máa jùmọ̀ ṣe rere.
Àjọ máa jùmọ̀ ṣọpẹ́ o, àjọ máa jùmọ̀ ṣe rere.
Àjọ máa jùmọ̀ ṣe rere, àjọ máa jùmọ̀ ṣe rere.
Ó yá, ẹ wá bá mi gbé gba ọpẹ́ o, yeah. Yahweh. Your name is Yahweh. Hey, you are the miracle working God. Your name is Yahweh. Everybody shout. Yahweh, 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 Yahweh. You are, you are, you reign.
Your name is Yahweh.
Yahweh, Yahweh. Oh, your name is Yahweh. You are the miracle working God.
Your name is Yahweh.
Yeah. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe nínú ayé mi pariwo. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe nínú ayé mi. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe nínú ayé mi.
Ó kọjá ìmọ̀,
Ó kọjá òye.
Oore t'Olúwa ṣe nínú ayé mi.
Ah, ọjọ́ ti jìn, ọdún ti pẹ́ gan, ìrètí ti fẹ́rẹ̀ pin, bàbá ló gbọ́nà yanu yọ. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe nínú ayé mi. Bí a ti ń lọ yìí, mi ò mọ ohun tó lè máa là kọjá. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ká wá sí láìfì yìí ká sọ fún ọ wípé ìyanu ń bọ̀. Lẹ́yìn ohun gbogbo tó ti là kọjá, wàá bẹ̀rẹ̀ sí ní máa ṣògo nínú ògo. Gbogbo ibi tó ti là kọjá tó dàbí ẹni wípé ẹ̀ṣẹ̀ ló kó bá ẹ, ènìyàn náà ni ẹ̀ṣẹ̀ wà fún. Ṣùgbọ́n a rán mi sí ọ láti sọ fún ọ wípé Ọlọ́run àánú wà lẹ́nu iṣẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, gẹ́gẹ́ bí ẹni tó bá ti ronú pìwàdà nínú Olúwa, ó ní èmi máa ṣàánú fún àwọn tí mo yàn láti ṣàánú fún. Nítorí ó wá sí láìfù yìí, ó kàn bá ẹ lójijì. Bẹ́ẹ̀ náà làwa náà ṣe dé lójijì. Làwa sọ fún ọ wípé má fi ìrònú para rẹ. Are you ready? Àwọn ohun tó ń wojú Ọlọ́run fún, ó máa kúkú dé, ṣùgbọ́n gbé Jésù sí èjìká níbi tó wà yẹn. Ọ̀run á ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ìwọ náà ṣe títí ẹ láti yìn. Bóyá o ti yìn nínú ohun gbogbo tó ń là kọjá, ó wá dàbí ẹni wípé kò sí Jésù mọ́ níbẹ̀. Orí níbi tí wọ́n bá ti ń sin òkú, èmi ò rí ibi tí ọmọ olókùn ti sọ pé kán sin òun mọ́ òkú òun. Bẹ́ẹ̀ ni ìdààmú àti wàhálà inú ayé mi àtiwọ́ ṣe rí. Ó kàn lé ní, ó kàn lé ní, ó kàn lé ní, ó kàn lé ní. Kò pọ́síbù ká sánmọ́ olókùú pẹ̀lú òkú. Àbíyamọ ayé alẹ́ gbàgbé láti fi ìyanu fún ọmọ rẹ̀. Bíbélì wípé bó tilẹ̀ gbàgbé, Ọlọ́run kò gbàgbé rẹ̀. Súnmọ́ Jésù sí nínú ohun tó ń là kọjá. O gbọ́ sísá orin kan tó sọ wípé ṣèbí nítorí ògo ni o. Ó ní nítorí ògo ni. Òun tó mú ológo bú sẹ́kún lójijì, ṣèbí nítorí ògo ni. Àdàbí pé Ọlọ́run kò sí fónígbàgbọ́ mọ́ nítorí ohun tó ń là kọjá ti torí ògo ni. Mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ ọjọ́ yìí, ìwọ náà wàá parapọ̀ mọ́ àwọn tó ti wà lókè láti kọ orin tuntun, láti kọ orin tuntun. Ìyanu ti fẹ́ ṣẹlẹ̀, ohun rere ti fẹ́ ṣí, ọ̀run ti fẹ́ pààrọ̀ ọwọ́. Òun ló jẹ́ kí o máa la àwọn ohun tó ń là kọjá. Nítorí náà ẹ̀sùn lójú ẹnu má sọkún mọ́. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀, bàbá.
Nìyẹn, ó kù ìṣẹ́jú kan. Ṣùgbọ́n ìdí tá a fi wá síbí lójijì, that is to say, Ọlọ́run ní àwọn ìyanu òjijì tó fẹ́ gbé ká ẹ mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni, are you ready now? Omijé ojú mi ń béèrè àánú rẹ̀.
Bàbá.
Ha! Fi aṣọ ojú rere wọ̀
mí, Ọlọ́run mi.
Ẹ pariwo.
Aráyé
retí ohun tí máa mú bọ́ lọ́dọ̀ rẹ̀, bàbá mímọ́. Ọdún yìí lọ. Ọdún yìí lọ. Omijé ojú mi ń béèrè àánú rẹ̀. Bá ti ń lọ, mo sọ wípé testimony lọ̀rọ̀ rẹ̀ máa já sí. Oníròbìnú jẹ́ o, àrán mi sí ọ. Hey! Ọlọ́run kò gbàgbé rẹ̀. Gbọ́ ìdánwò ìgbàgbọ́ yẹn, jẹ́ kó ṣiṣẹ́ sùúrù. Bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀, rántí orí ìtafẹ̀gùn dérí. Bí ìdààmú ayé bá ṣù biribiri bò á o, gbọ́ ilẹ̀ ìlérí rẹ̀ kò tún jìnnà mọ́. Máa rọ̀jú.